Tọ́ a tún kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọdẹ ọdún bí Yorùbá wípé pírí lorogójì àìbọ̀kùn ẹ̀yẹ lórí ìtẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Mo kí yín o níbi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí lójú òpó wa ń bí, mo ní àlejò kan. Yorùbá ló ní ẹnu oníkan la ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mùtá. Wọ́n jẹ́ ọmọ èèkànkùgbù òṣèré tíátà ilé wa tó jẹ́ gbajúgbajà ìlú mọ̀ọ́ká, Màmá Jọkẹ́ Múyìwá, tí wọ́n jẹ́ òṣèré tíátà lédè Gẹ̀ẹ́sì àti Yorùbá. Tọ́ mo kí yín o, ẹ káàbọ̀ sójú òpó.
Mo kí yín o, ẹ káàárọ̀ lọ́dọ̀ wa ń bí o.
Tọ́ Àárọ̀ lẹ́yìn wà.
Ẹ káàsán. Lọ́dọ̀ yín lọ́hùn.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dárúkọ yín gan fáwọn tó ń wò yín.
Orúkọ mi ni Àbáyọ̀mí ọmọ Ayẹni. Àwọn èèyàn mọ̀ mí sí Tespis, àwọn tó mọ̀ mí sí Yomi Premium náà. Gbogbo ìtẹ́ bá pè mí náà, déédéé ara mi ló ṣe.
Ó dáa, ẹ ṣeun. Lórí awuyewuye kan tó bẹ́lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tiẹ̀ ti ṣe díẹ̀ tó ti wáyé kó tó di pé a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún mọ́mì, ìyẹn òṣèré tíátà ìlú mọ̀ọ́ká ilẹ̀ wa tí a mọ̀ sí Jọkẹ́ Múyìwá, orúkọ làápàgbòye. Níbi tọ́rọ̀ wá dé yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú yín torí ọ̀rọ̀ yín wà nínú kókó ohun tó bí eléyìí gan. Gẹ́gẹ́ bí ọmọ wọn, torí àtúnlẹ̀ṣẹ̀ máa béèrè pé báwo lẹ ṣe jẹ́ sí wọn, gẹ́gẹ́ bí ọmọ wọn,
Bẹ́ẹ̀ni.
Kí ni àlàyé tiyín gan lórí ọ̀rọ̀ yìí tó bẹ́ sílẹ̀?
Èmi ò, èmi ọ̀gá mi jẹ́ ọ̀kan tó yẹ pé èmi ò rán yàn náà bá wọn àṣẹ get, but àlàyé tèmi máa ṣe ni pé normally mo ti sọ pé kò yẹ kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ìjọ nítọ́ ìjọ tọ́rọ̀ bá ti tó náà, èèyàn máa sọ náà ni. Ọ̀rọ̀ yẹn ò lọ bí gbogbo àwọn èèyàn ṣe ń rò, ṣe get. But nǹkan tèmi feel ni pé torí pé ẹni tó wà involved ó jẹ́ obìnrin number one, and irú community tí Nàìjíríà jẹ́, ẹni tó bá kọ́ bọ́sítà online, kàkà tó bá jẹ́ obìnrin, òun ló máa kọ́ believe. Wọ́n ti believe, everybody believe Nàìjíríà pé ọkùnrin ò lẹ́nu ọ̀rọ̀, ṣe get. Kí ni èrè ló affect society wa? So nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́ ni pé ṣe rọ́rọ̀ yẹn ó ti ń lọ tipẹ́tipẹ́, jẹ́ pé awuyewuye ti máa ń wà, ṣe get, even kí tó kúrò Nàìjíríà, but
Ọ̀rọ̀ wo gangan lọ̀rọ̀ yẹn?
Ọ̀rọ̀ tí wọ́n léèyàn kan gbé wa lórí blọ́ọ̀gì, èèyàn kan fìyàn kan lẹ̀, èèyàn kan ṣe gbá, èèyàn kan ṣàwo, oríṣiríṣi báwọn gbé wa lọ Gistlover, gbé wa lọ gbogbo ẹ̀. So tásìkò bá ti tó, tó bá ti fẹ́ kí n tàn wọ́n lẹ̀ tí ẹ jẹ́ mọ̀.
Ó yá, ẹ ṣe àwò. Ta ni wọ́n sọ pé ó fìyàn kan sílẹ̀? Kí sì nìdí?
Wọ́n ní mo fìyàn kan sílẹ̀ nílé, mò ń fìyà jẹ wọ́n ké ìyá mi ó fẹ́ poison ni ẹ̀, ó fẹ́ gbọ́ fẹ́ ṣàwọ́. So bọ́rọ̀ yẹn ṣe làwọn èèyàn kan sọ pé ẹ ọmọ màmá Jọkẹ́ Múyìwá ló kọ́kọ́ lọ́kọ́ ṣàṣemáṣe, lọ́kọ́ lọ ṣe kinní kan bì kan, lọ́kọ́ lọ níyàwó ló lọ rè. Mo kọ́kọ́ fẹ́ clear àwọn èèyàn náà pé mi ò rí màá rí o, kò sọ̀rọ̀ rí màá rí inú ọ̀rọ̀ mi, torí èmi àtẹ́tájọ́ sọ yìí àfẹ́ra, kò sí ìgbéyàwó kankan láàrin wa. Eléyìí tó kéré jù mọ́ mímọ́ tó kéré jù kan kò sí láàrin wa.
Pé ẹ fẹ́ra.
Kí lẹ sọ?
Ń tẹ́ ń sọ báyìí ni pé ẹ fẹ́ra.
Àfẹ́ra, kò sí ìgbéyàwó kankan láàrin àwọn méjèèjì.
Ṣùgbọ́n kí ló wá pa yín pọ̀ báyìí?
Ọmọ ló pa wá pọ̀, ọmọ.
Ìgbà wo nìyẹn ti ṣẹlẹ̀?
Eléyìí tá ti bímọ ẹ̀ ń sìn, ó máa ti tó bóyá bí ọdún 4 sísìn, ṣe get. But nǹkan tẹ̀mí rí sọ̀rọ̀ yẹn ni pé ṣe rí ọ̀rọ̀ cheating, kò ṣe cheating pé èèyàn kan yan àlè, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Fine, kò ń ṣe nǹkan tí ó jẹ́ nǹkan bàbàrà, kò ń ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Lájọ́ tá láyé ti dáyé ni ìyàwó máa ń yàn àlè, lọ́kọ máa ń yàn àlè. Ó dẹ̀ kù sọ́wọ́ ẹni tó bá fẹ́ continue pẹ̀lú relationship yẹn kó kí o, mo sì fẹ́ continue wo. Ẹni tí ó bá fẹ́ continue, ṣe rí kí ní ọ̀rọ̀ relationship yìí, it is not a do or die affair. Ní nǹkan ọmọ báyẹn sọ yẹn Yorùbá ni.
Kí
Kò ń ṣe kò ń ṣe ipá, wọn ò fipá múyàn sí pé Dandan gbọ́dọ̀ fẹ́ ni. So ní òkè, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi tó jẹ́ pé ṣé ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ tó jẹ́ pé gbogbo nǹkan tí mo kọ́ fi bí abi first 3 months ìbájà ní ọ̀rọ̀ àfẹ́yàn kan àfẹ́yàn kan, yóò kú lọ́dọ̀ mi, yóò lọ sunlé ọkùnrin kan, ọmọ school wa náà nìyẹn náà gbà ìgbà yẹn. Mo tiẹ̀ wà ló mo ẹ̀ṣẹ̀ kúrò lóṣùgbà, òun sì wà lóṣùgbà yẹn, wà á lọ sunlé ẹ̀, wà á lọ pé ṣé rí tí bá tó yẹ pé kò ti lọ ni ó yẹ kó ti lọ tipẹ́, káká ní kò ṣe pé ó lóyún ni ṣẹ́gẹ̀t. Ìgbà tó dẹ̀ ti lóyún báyìí, mo sọ pé responsibility mi ni oyún yẹn, ṣe understand?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù níbi tẹ́ ẹ dé yẹn, má bínú. Báwo lẹ̀yin ṣe mọ̀ wípé ó lọ ń sunlé ọkùnrin kan? Ṣẹ́yìn ní ẹ̀rí?
Ah ah, mi nǹkan fẹ́ dárúkọ, mi fẹ́ dárúkọ ẹni tó jẹ́ ni òun náà mọ̀, torí fúnra létà tí mo padà mú, ó padà jẹ́wọ́. Ìgbà tó ní pé mo ti mú òun tán, lòun náà wá padà wá sọ pé ẹ torí pé òun bó ṣe fẹ́ ṣí láàrin èmi àti ẹni yẹn, torí ẹ̀ lòun ṣe ń ṣe bẹ́ẹ̀, tó máa kúrò lémi, tó máa pa fóònù, tí máa pè fún bí abẹ́ ọjọ́ kan àbọ̀jọ́ 2 tí ò ní gbé. Ṣe get? So bọ nǹkan èmi wá rí i pé nǹkan táwọn feel ni pé àwọn fẹ́ ba Dọ́kẹ́mú ìwà lórúkọ jẹ́. Èmi gan tí mo ṣe nǹkan gan, tẹ́ ní mo ṣe nǹkan, tẹ́ assume pé mo ṣe nǹkan, ẹ bẹ́ mi fà, ìyá yẹn gangan gangan lẹ̀ ń bá fà. Fine, mo understand pé ọ̀dọ̀ ìyá yẹn ló ń gbé. Mo dẹ̀ wọ́n fà ẹ́ pé alpha o, ṣé wà mo ní ìdí ẹ láti kúrò ń bẹ̀ yẹn sì jẹ́ pé wàhálà yín tó bá ti ń pọ̀ jù, mi ò ń ṣe nǹkan tẹ́ pé mo like wàhálà. Ṣé ẹ dẹ̀ rí nǹkan kan táwọn èèyàn understand ni pé tó bá ti di pé obìnrin
Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú, kẹ́ tó sọ nǹkan táwọn èèyàn understand. Ẹ̀yin tẹ́ ń try láti sọ lẹ́ẹ̀kan yẹn ni pé ẹ fẹ́ gbalé fún wọn, àbí?
Mo wọ́n fà ẹ̀ láti gbalé fún lẹ́ẹ̀mejì.
Pé kó má jẹ́ pé àwọn àtìyá yín jọ máa máa gbé.
Ẹ ṣe ti get? Ìgbà tó di pé mo ti máa rí i pé kò fẹ́ ìbáṣepọ̀ àwọn méjèèjì ò fẹ́ jọ, kò fẹ́ dán mọ́rán. Ṣe get? Mo á sọ fún alpha, lọ gbalé, má worry. Anytime tó bá sọ pé tí ìyá mi bá sọ pé àwọn fẹ́ rí grandchild àwọn, gbé wá. Tó bá lè ṣètò kò gbé lọ. Èmi ò life mi easy gan, èmi ò ń ṣe ọ̀rẹ́ kí n máa fipá mú yàn mọ́lẹ̀ pé kíní kan kíní kan. Kò sí mo wà yìí, nǹkan tí mo rò pọ̀ lórí mi, owó ni mo wá kiri mo wà yìí. Nǹkan tó dẹ̀ wáyé àwọn èèyàn ni pé tí kò sí bí obìnrin náà bá ṣe dáa tó, bí èèyàn bá ṣe bàjẹ́ tó, lọ́dọ̀ tèmi o, mi ò lè lé ìyá mi lọ fún ẹ. Tó o bá ti jẹ́ ọ̀rẹ́ ìyá mi, tó o bá lè jẹ́ ọ̀rẹ́ ìyá mi, èmi sọ́rí gidi gan. Ṣé o expect kí n lé ìyá mi dànù tàbí kí n pa torí tiẹ̀ ni? Kò possible. So gbà tó dé tọrọ di ọ̀rọ̀ pé à ń lọ sórí Gistlover, à ń lọ sórí Gistlover, mo rí gbogbo nǹkan tó kọ, mo kàn rẹ́rìn-ín.
Ẹ ní sùúrù,
Pátápátá ní gbogbo nǹkan tó kọ.
Ẹ ní sùúrù níbi tẹ́ dé yẹn. Kí ló bí ọ̀rọ̀ Gistlover ò ṣe Gistlover? Ẹ jẹ́ àmọ́.
But èmi ò mọ reason tó ń ṣe lọ bọ̀. Wọ́n kàn déédéé notice níjọ́ kan pé wọ́n wà ní church, wọ́n fẹ́ ṣèwúyè ní church mọ́mì, ṣe get? Wọ́n kàn déédéé notice pé wọn ò rí, wọ́n rí aṣọ ọmọ mi lẹ̀lẹ̀, wọn ò rí ọmọ yẹn. Ṣe get? So gẹ́gẹ́ bí ẹ̀ẹ́dára máa ta, ó ti ṣẹlẹ̀ láti bí wákàtí 6, wọn ò sọ fún mi.
Àgbọ́yé.
Ẹnì kan kí ló kàn pè mí pé ah, ṣé wọ́n ti sọ fún yín ni wọ́n ti ń wá ọmọ yín láti 12 o'clock o, ó ti bọ́ sí 6 o'clock ibi lọ́dọ̀ mi bí báyìí nírọ̀lẹ́. Wọn kì í wá ọmọ mi kẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo pè yá ẹ̀, kò gbé call. Ah ah, kí ló dé? Mo pe mọ́mì, mọ́mì ò gbé call. Mo rò pé awuyewuye, mo kàn, èmi kàn gẹ́gẹ́ bí èèyàn tó yẹ pé kínní, mo dẹ̀ gbé sàn láìpẹ́, ẹ jọ, anybody tó bá bá mi rí ọmọ mi, Ìbàdàn ni wọ́n ti rí last year ní ibi báyìí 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 báyìí, mò ń wá ọmọ mi o. Àṣé òun ló gbé ọmọ yẹn sá lọ. Ṣe get? Èmi ò sọ pé kó má lọ fi ilé ayé free gan. Tó bá fẹ́ lọ lọ, bọ̀ jẹ́ kó jẹ́ ní tùbínùbí, kò ń ṣe ní oní awuyewuye. Ó ní ẹ aṣọ tí mọ́mì tèmi rán fóun tó fẹ́ fi ṣèwúyẹ, wọ́n fẹ́ fi pa òun. Kí ló já mọ́ tó fẹ́ fi pa ẹ́? Kí ló gbáyé? Kí ló ní tó fẹ́ pa ẹ́? Ó ní ẹ wọ́n fẹ́ poison òun. Ìwọ ló sóúnjẹ nílé o, wọ́n fẹ́ poison ìyá ẹ̀ ò gbà kan sóúnjẹ o. So ó ní ẹ pé wọ́n wá líkì ṣebí tí wọ́n ti mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe, there are some criminal offences tó yẹ pé tí n bá fẹ́ take up pẹ̀lú wọn, ó easy fún mi gan. Ṣe get? Báwo o mú fóònù wọn, o ṣe screenshot chat èmi àti wọn, o post it online. Meanwhile, before that time, tẹ bá gbọ́ voice note kan tó jáde recently pé tó ń bẹ̀bẹ̀, tó ṣe kíníkan kíníkan, gbá bí ẹlẹ́kẹta àbẹ́lẹ́kẹrin nìyẹn ti máa mú wípé ó ń ṣe àṣemáṣe. Eléyìí tó wá jẹ́wọ́ yẹn ni pé ó ti di pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ bẹ́ síta, torí èmi ti mọ̀ pọ̀ mọ́ mi ò mọ̀. Ṣe get? Àwọn èèyàn tó dẹ̀ wọ́n church ti mọ̀, ó ti rí pé everybody ti mọ̀. So wá wò pé kí lòun lè ṣe. Ó ní ẹ òun lálàá pé ọ̀rẹ́ mọ́mì mi kan Ó sọ fóun lójú àlá pé kóun wá jẹ́wọ́ nǹkan tóun ṣe, kinní kan kinní kan. Mo kàn rẹ́rìn ni pé mo ti gbogbo nǹkan tó sọ mo ti mọ̀. So ẹni tí ó ń fẹ́yàn kan ní ṣọ́ọ̀ṣì wọ́n rìn mí gẹ́gẹ́ bọ́n ẹ sọ fẹ́, gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi o. So ó wá sọ pé ẹni yẹn máa mú un lọ sí ilé wòlíì, wípé wòlíì, ọ̀dọ̀ wòlíì yẹn náà ti wá sọ fóun pé wípé èmi ò ní fẹ́ òun o, pé kinní pé gbàtẹ́ni yẹn wá gbọ́ nǹkan báyẹn, ẹni yẹn wá bẹ̀rẹ̀ sí bá òun sùn. Ó bẹ̀rẹ̀ sí sọ pé ẹ jẹ́ kí n máa ṣọ́kọ́ ẹ lọ.
Ṣé
Ẹ máa wo gbogbo àwọn kinní yẹn bọ̀ bí mo yẹ sọ gbogbo àwọn kinní yẹn.
Ẹni sùúrù bí tẹ́lẹ̀ yẹn, má bínú. Ṣé wòlíì yẹn ló ń bá wọn sùn ní, àbí ta ló ń gan lẹ́ni yẹn? Ṣẹ́ni tó mú yàn lọ ni àbí wòlíì?
Ẹni tó múyàn lọ sílé wòlíì ló ń bá wọn sùn.
Oh, okay.
So ṣùgbọ́n ṣẹ́rí gbogbo kinní yẹn náà, ṣé tó bá jẹ́ àwọn ni?
Bọ̀ báwo lẹ̀yin ṣe mọ̀? Ẹ má bínú, báwo lẹ̀yin ṣe mọ̀?
Àá, ìgbà tó ti ń fura pé bóyá nǹkan kan ti ń ṣẹlẹ̀, bóyá a ti ń mọ̀ ló ṣe wá jẹ́wọ́.
Okay. Oh.
Wípé òun lálàá wípé ọ̀rẹ́ mọ́sí mi kan, ó pé ọ̀rẹ́ wọn yẹn sọ pé kóun wá jẹ́wọ́ nǹkan tóun ṣe. Meanwhile, ìyàwó ẹni yẹn ti wá before that time, tó ti wá pariwo lé mọ́mì mi lé lórí pé kó sọ fún kinní kan kinní kan kinní kan nǹkan tó ṣe pẹ̀lú ọkọ òun o, igbá kan àwo kan ṣe get. So àwa mọ kíní, àwa ti mọ gbó kíní ẹ̀, adákẹ́. Òun ló wá lead sí chat tí ó lọ send sí Gistlover pé "Let us leave her alone." Original chat yẹn, mo send ẹ̀ sí Gistlover àgbà yẹn. The reason ta sọ bẹ́ẹ̀ ni pé ká máa pile gbogbo kíní yẹn up. Mo lè send full chat yẹn sí yín tí mi sọ pé let's keep tí mo ní "Let's pile it up," tí mọ́mì ní "Don't let us pile nonsense, let's make sure we have our facts right." Ṣe get? And kíní yẹn ti wá débi pé ọmọ mi oníjọ́ kan tí mo pelé, tí mo fẹ́ bá ọmọ mi sọ̀rọ̀, ó wá sọ fún mi lórí kọ́, èmi àti mo tí mi dákẹ́ ẹjọ́ ẹ̀ ló ní, "I saw my daddy today, my daddy came home today." Tí ọmọ yẹn sharp gan, everybody tó bá mọ ọmọ yẹn mọ́ mi, wọ́n mọ̀ kó sharp gan. Ó ní my daddy came.
Ẹ̀yin dẹ̀rẹ̀, ibo lẹ̀yin dẹ̀ wà?
Kí lẹ sọ?
Ẹ̀yin dẹ̀rẹ̀, ṣé Nàìjíríà lẹ wà ń gbogbo àyẹn ni tó ń bá yín sọ àbíbo?
Mi ò sí Nàìjíríà.
Ó wá ń sọ fẹ́yìn lórí fóònù pé òun rí dádì òun lónìí.
Ẹ ó sọ fún mi lórí fóònù pé "My daddy came today." Nǹkan tó bí reason tí mo lọ ṣe CCTV sílé gangan gangan nìyẹn.
Ẹ tẹ̀síwájú. Nígbà
So gbàtàwọn èèyàn sọ ẹ torí pé jọ́ ọmọ kan ni, torí pé ó ṣe gbá kan, torí pé jọ ìyá ẹ̀ ràgàbò kinní kan kinní kan, nǹkan tí ò yẹ everybody ni pé bí mo ṣe wà yìí, mi ì ṣe èèyàn tó ń kọ́ ẹ̀. Ẹnìkan ṣoṣo tèmi àti ẹ̀ ti jọ gbé láti kékeré mi tí mo fi jọ ta fi jọ dàgbà, bóyá wà yẹn, mọ̀mísí mi gbà yẹn, èmi lolùbásọ, èmi lolùbádámọ̀ràn, èmi lolùbásọ̀rọ̀ ẹ̀. So ìgbà tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ tẹ́ pé ẹ tí mò ń pè, èmi àti wọn pé a lè ṣe ká má sọ̀rọ̀ ní ọjọ́ ilé ọjọ́ kan oṣù rí ká má sọ̀rọ̀ lórí fóònù. So nǹkan báyẹn ò lè máa ṣẹlẹ̀. Ṣé ẹ gbọ́ mi? Tó jẹ́ pé mi ì lè sọ fún anybody.
Àgbọ́yé.
Ẹ tí máa sọ fún náà nìyẹn pé ẹ wo nǹkan bàbá lè ṣe bẹ́ẹ̀, àwọn méjì náà jọ ń gbé. Ìgbà tí gbogbo nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ṣó wá yẹ kí n fi pamọ́ fún ẹ tó jọ ń gbé inú ilé? Ó ti wá tó stage kan tẹ́ pé ẹ̀rù ti ń bà ìyá yẹn, kò lè jẹun, ìyá yẹn gan ò lè jẹun ẹ̀ mọ́lé, ìyá yẹn ń so oúnjẹ rẹ̀ fúnra rẹ̀. Ẹ máa máa bínú pé ẹ wípé mọ́mì máa ń kanra kíníkan kíníkan. Wọn kò ṣe ní kanra. Àbúrò ẹ máa lọ sínú wardrobe wọn, á lọ máa máṣọ wọn, á lọ máa wọ̀ ọ́. Tí ẹ bá ti kanra, tó bá ti sọ̀rọ̀, ẹ̀ẹ̀mejì máa kọ̀yìn sí ìyá yẹn nulẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe gbọ́nkú gbọ́nkú sí wọn. Tẹ́pẹ́ màá ní káwọn workers ìgbà míì gan tí mo ṣe kankan nulẹ̀, táwọn workers máa wá tó máa ṣe kankan, wọ́n máa sọ, wọ́n yìí máa sọ wípé àbáwọ̀ ni àti yẹn ṣe máa ń ṣe báyìí. Gbogbo nǹkan tá a kàn máa sọ kàn ṣe pé kò kan àwọn. Kí tó bá sọ pé ó fẹ́ lọ, èmi ò ní kó má lọ, ilé ayé kéré gan. Tó bá fẹ́ lọ lọ, àti ọ̀tá láyé ti dáyé lọkùnrin àtọkùnrin ti fira wọn lẹ̀ tí ò dẹ̀ kì í sí wàhálà. Ṣe get? So gbogbo kíní, gbogbo eléyìí tó ń ṣe táwọn èèyàn sọ pé ẹ kò yẹ kó sọ fún màmá ẹ kíní kan kíní kan, tó bá jẹ́ àwọn ni, ṣọ́ máa gbarú ẹ̀? Wọn lè gbarú ẹ̀ náà. Kí ká tiẹ̀ wá zoom wípé òkè fà yẹn tọmọ ẹ fẹ́, ó ń gbénu lé pẹ̀lú ẹ nínú ṣọ́ọ̀ṣì tí mọ́mí ló ní church, nínú ṣọ́ọ̀ṣì wọn, kó máa fẹ́yàn nínú ṣọ́ọ̀ṣì wọn, kí yẹn máa mú ẹ lọ lé wòlíì kó máa bá ẹ sùn. Ṣé tó bá jẹ́ àwọn ni, ṣáwọn máa gbárù ẹ̀? Mi ì fẹ́ sọ̀rọ̀ láti jọ, ó dẹ̀ ní reason tí mi ṣe fẹ́ sọ̀rọ̀, ṣe get? Ó ní reason tí mi ṣe fẹ́ sọ̀rọ̀, bọ̀ àsìkò ọ̀rọ̀ ti tó. Èmi ò ẹ̀mí láìkí yàn máa wá ẹ̀mí, mo máa ń dákẹ́ gan torí máa ń dàpárá gidi gan. Àwọn èèyàn kì í mọ̀ tí bá serious àbí tí bá ṣeré, ṣe get? So èmi ò láìkí káwọn èèyàn máa wá ẹ̀mí, but mi ò jẹ́ anybody ní explanation. Ẹnìkan tó bá wọn ní kálukú kí anybody fẹnu wọn sọ, ọba forí gbálẹ̀, kò sí nǹkan tó kàn mí mọ́ ìwà yìí. Everybody, mo ń pawó mi lọ, ọ̀rọ̀ owó nìkan ló bá mi mọ́ ìwà yìí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn sọ online. Ẹ igbá kan àwo kan wà láti gbogbo wọn nìyẹn, àwọn náà lórí fífọ́.
Ó dà, ibi tọ́rọ̀ wá dé yìí, wọ́n ní ẹ̀yin náà, wọ́n nígbà tí ẹ rìnrìn àjò tẹ lòkè òkun, wọ́n ní bẹ́ẹ̀ ṣe fẹ́ yàwó míì nìyẹn, pé ṣe lẹ fẹ́ ẹlòmíì.
Ṣé bẹ́ẹ̀ lórí?
Mi ò fẹ́ lòmíì bí mo ṣe wà yìí. Ṣé kí n bọ́ sí brain yìí? Ìjọ ó dijọ́ táwọn èèyàn bá tó rí pé mo fẹ́ ṣe marriage, káwọn èèyàn tó believe pé okay, fine. So gbogbo nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òótọ́ ni. Ó dijọ́ tó bá tó rí mi tí n bá tó ṣe marriage gògògògògò lórí everybody ṣẹ̀ṣẹ̀ máa pé wa. So anybody bá sọ pé èèyàn kan fẹ́ kan bí kan, èèyàn kan ṣígbà kan bí kan, kò sí gbogbo ìgbésẹ̀ tí mo gbé bí báyìí tí òun fúnra ẹ̀ tí òun mọ̀ kó wá parọ́. Tó wáyé pé mo parọ́ mọ́, kó bọ́ sí online, kẹ́kọ̀ọ́ interview ẹ̀, kó lọ sí anywhere, kó sọ pé mo parọ́ mọ́.
Ṣé ìgbàgbé pé lára àwọn nǹkan tí Gistlover gbé jáde ńgbà yẹn òun ni wípé ẹ ti fẹ́yàwó, ẹ ti bímọ sọ́hùn?
Mo lè bí mi ṣe ìgbà tí èmi àti ẹ ò fẹ́ra, a máa rí a ṣe mọ̀ mi mọ̀, so mo lè live life mi. Ìgbà tí mo ti offer ẹ pé alpha wá lọ gbalé síbì kan kí gbogbo rògbòdìyàn tí kí gbogbo problem yẹn kó kúrò, èmi mọ̀ nǹkan tí mo ṣe. Mo sọ pé wá lọ gbalé síbi tó fẹ́ lọ gbalé mi, anywhere tó bá fẹ́ gbalé sí, èmi ready láti máa kówó lílẹ̀, but mi ò fẹ́ problem. Tó bá ti di pé o ti ń kọ́ sí ìyá mi, o ti ń ṣe kinní kan, èmi ò ní continue relationship báyìí. Kò possible ilé ayé mi kọ́, láyéláyé bí kọ́, kò possible. Gbàtọ́ náà dẹ̀ dọ̀rọ̀ tọ́rọ̀ dẹ̀ ṣẹlẹ̀ tán, mo dẹ̀ sọ pé ok, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ fáyì tí mo ti mọ̀ pé ọmọ yẹn wà lọ́wọ́ ẹ̀, tọ́jú ẹ̀ bó ṣe máa tọ́jú ẹ̀. Mo dẹ̀ delete post mi pé mo wọ ọmọ lórí Instagram. Mo dẹ̀ sọ everybody thank you, mo ti rọ́mọ mi o, ó ti tán. Ṣe get ọmọ yẹn? Mo dẹ̀ sọ fún ẹ pé fọmọ yẹn sí school gidi. Ṣó ń gbọ́ mi? Fọmọ yẹn sí school gidi. Tó bá fọmọ yẹn sí school, iye tí ọmọ yẹn bá fẹ́ máa ná, èmi á máa gbé. Ìyẹn ò ṣe problem tèmi. Ó fọmọ sí school 15,000, fine. Èmi ò sọ pé kó má fọmọ sí school, kí bá wọ ẹ lọmọ wà, fine, máa enjoy life ẹ lọ pẹ̀lú ọmọ, but máa send the receipt sí mi. Gbogbo nǹkan tí n bá ti send, ó sọ pé ẹ ó wá send the receipt, ó ń kun receipt kí n má bàa mọ àdírẹ́sì school tọmọ wà, kí n má bàa mọ bá, kí n má bàa mọ àwo. Gbogbo yẹn kò tẹ̀ ní mí ní ṣe mi, ó wà bẹ́ẹ̀ tó gọ̀, you get? So because tó bá dọjọ́ wájú sí, tó bá lọ sọ fọ́mọ pé ẹ bàbá ẹ̀ ọ̀fẹ́ tó jẹ́ kíníkan kíníkan, receipt yẹn lèmi máa fi ṣe evidence tọ̀dọ̀ mi pé má dá lóhùn o, èmi sapá láti jẹ́ bàbá lórí ẹ̀ o. Nǹkan tó dẹ̀ yé ni pé bóyá wà yẹn, gbogbo kíní tó ṣe tó lọ sọ́la tó ṣe kíní yẹn, wọ́n máa fi bú ọmọ yẹn later. Nàìjíríà jẹ́ community kan tó jẹ́ pé wọ́n máa stigmatize gan, wọ́n máa fi nǹkan, wọ́n máa báwo bá kí ni stigmatize yóò bá náà. Ẹ rán mi létí, olóòtú, ẹ rán mi létí.
Wípé àwọn èèyàn máa gbé jáde.
Ẹ nà ọ so ọmọ yẹn tó tún wá jẹ́ ọmọbìnrin, irú kan bá yẹn, mental health ọmọ yẹn gangan ló matter jù sí mi bí mi ṣe wà yìí. Tí ò bá matter sóhun, ṣe get? Mental health ọmọ yẹn òun ló matter jù.
Ṣé àti rẹ́ni tó gbé, ṣé wọ́n ti gbé àwòrán ẹ̀ síta táwọn èèyàn ní lọ́wọ́ ni?
Ah, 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 àwòrán ẹ̀ wà. Ìgbà tí Gistlover post, àwòrán ẹ̀ wà bẹ́ẹ̀. Gbogbo àwọn blog tó tún post lẹ́yìn yẹn, àwòrán ọmọ yẹn wà bẹ́ẹ̀.
Ó dà, ibi tọ́rọ̀ wá dé báyìí, tọ́rọ̀ dé báyìí gangan, ìfàǹfà yìí ti ń wáyé, ó ti ń wáyé. Ibo wá ni ẹ wá ti fi ẹnu okòó sọ̀ọ́dúnrún sí báyìí?
To be honest with you, èmi ò bá sọ kankan látijọ́ yìí. Èmi kàn wà lórí ọwọ́ mi bí mo ṣe wà yìí. Mi ò pé mi like wàhálà, wàhálà rọ̀ mí lọ́rùn, to be honest. Ká pa tèrètì, tí èèyàn bá fa gbùrùgbùrù máa fa gbó bọ̀, máa ń wà lórí ọwọ́ mi kó tó di pé èèyàn á fa problem pẹ̀lú mi. But èmi ò sọ kankan láti, èmi kàn dákẹ́, ṣe understand? But lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀, àwọn kankan lọ lábẹ́lẹ̀ tẹ́ pé tó bá ti tó àsìkò tó yẹ ká jẹ́ káyé mọ̀, everybody máa mọ̀. Tó bá dẹ̀ yẹ pé òun náà ni ó tún yára tó jẹ́ káyé mọ̀ náà, tó bá ti tó time ṣá, tó bá ti tó time, àwọn nǹkan tó necessary láti jẹ́ káwọn èèyàn mọ̀ ta máa bọ́ síta fún everybody láti mọ̀. But lọ́wọ́ yìí náà, àwọn kọ̀ọ̀kan ṣì ń lọ lábẹ́lẹ̀ láti jẹ́ kó rí everybody pé.
Mo gbọ́ gbólóhùn kan nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé kí wọ́n má ba òǹṣèré tíátà ní, kí wọ́n má bà wọ́n lórúkọ jẹ́, ìyẹn Jọkẹ́ Múyìwá.
Bẹ́ẹ̀ni.
Ẹ nítorí ẹ̀ gan wà lára ń tẹ́ ṣe jáde tẹ́ fi sọ̀rọ̀.
Exactly, because ebe mi ni, èmi ni wọ́n sọ pé mo ṣe nǹkan, èmi mọ́ ni, èmi náà ni mo ṣe gbá, èmi mọ́ ni mo ṣe ẹ, èmi ní káwọn èèyàn bá fà kò ń ṣe ìyá yẹn, kí kò sí nǹkan tí ìyá yẹn ò tí ì ṣe fún wọn bóyá wà yẹn. Okay, fine, for example, oníyà yẹn fẹ́ ṣe kíní kan kíní, ó fẹ́ pa ẹ́, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwò, ìyá yẹn wá ṣe fún ẹ síbi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, ó complain, ó kúrò ń bẹ̀. Ó ló fẹ́ kọ́ fashion designing, ó sanwó training fashion design yẹn, ó tún ó kówó sílẹ̀, ó ra machine fún ẹ, ó tún sọ pé wọ́n tún wá interview fún ẹ sí Georgia school, Georgia and pé kó lọ máa teach ń bẹ̀. O ò pass interview. Ìwọ tó lọ study computer science, o ò mọ any shortcut tó kéjù rẹ computer, o mọ̀ àfitẹ́ kò ṣe lọ kọ́ yẹn o. Gbogbo ibi tó ti wáṣẹ́ sí fún ẹ, òun complain. Gold mender, o kúrò ń bẹ̀.
Ó láwọn obìnrin kan ní wọ́n theatre company kan náà tó wà ní opposite Oríta police station nìbàdàn náà, ó kúrò bẹ́ẹ̀ náà ni. So oníyà yẹn ò ṣe gbá kò ṣàwọ̀ fún ẹ, ó ń fún ẹ lówó jọ pocket money jọ gbogbo ẹ, ó ń fún ẹ jọ tó send sí mọ́mí ẹ, òun ló ń rán àbúrò ẹ school, a máa fún mọ́mí owó. Wọ́n ní kí ni mọ́mí ẹ fẹ́ máa ṣe? Mọ́mí ẹ láwọn fẹ́ máa ta aṣọ bọ́sikọ̀rọ̀. Mọ́mí kó owó sílẹ̀ fún wọn di àdárọ̀ ẹ̀, àmọ́ bóyá wọ́n padà tá àbí wọn padà tá. Ẹjọ́ kí lẹ tó fẹ́ kí ìyá yẹn tó ṣe tí ó ti ṣe? Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe tí ò ṣe. Tẹ́ bá fẹ́ ṣe gbá, tẹ́ bá fẹ́ ṣe, òun ló ń kówó lẹ̀. O ò fowó lóúnjẹ, o ò fowó ṣe nǹkan kan gbogbo ló. Ok, wọ́n ní ó yá owó wá kọ́ driving, ìyá yẹn gbé mọ́tò ẹ̀ fún ẹ, ó ń fowó kọ̀kadà káàkiri, ó gbé mọ́tò ẹ̀ sílẹ̀, wọ́n máa kọ́ ẹ kí mẹkáníìkì wọn máa kọ́ ẹ ní mọ́tò, wọ́n òun gọ̀kadà káàkiri. Tó bá dẹ̀ lọ síbi iṣẹ́, gbogbo ìgbà tó bá lọ síbi iṣẹ́, ìyá yẹn ló máa gbé lọ síbi iṣẹ́ láàárọ̀, tó tún máa lọ pick ẹ̀ ní ìrọ̀lẹ́ tó bá ṣe tán.
Ó dà, ibi tọ́rọ̀ wá dé yìí, ẹ ti sọ̀rọ̀ ẹ ní nítorí pé wọ́n ń ṣe ẹ̀rọ ìbanilórúkọjẹ́ àti oríṣiríṣi. Lóòótọ́ apá agun ti tọ̀dọ̀ tí yín lé wọn, àwọn náà ti kọ́kọ́ gbé àwọn ọ̀rọ̀ kan jáde pẹ̀lú ti Gistlover, kò ṣe Gistlover, ṣùgbọ́n ẹ̀yin ní ẹ jáde láti wá clear hair lórí àwọn nǹkan kankan, torí ẹ̀ lẹ́ṣẹ̀ lẹ jáde lásìkò yìí. Ó dáa, ibi tọ́rọ̀ wá dé gangan, ibi tọ́rọ̀ wá dé gangan, àwọn kan torí oríṣiríṣi comment ló ń jáde nínú àwọn fídíò kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sọ wípé ǹjẹ́ n tí arábìnrin yìí ṣe, wọ́n ní tó bá jẹ́ ẹ̀yin ni ẹ wà nírú ṣúù wọn, wípé ṣé ẹ lè gbà á? Ẹ gbọ́.
Pé kí ló ṣe? Ṣé òun nǹkan tóun ṣe, ẹ mọ̀ pé kò sá tó máa fún ní ọkọ pé kó roko tí ò ní roko sọ́dọ̀ rẹ̀. You get? Ṣé nǹkan tóun ṣe, ṣé òun lè bọ́ síta wá sọ pé nǹkan báyìí ni mo ṣe, kó ṣàyà gbangba wá sọ ń ta pé nǹkan báyìí ni mo ṣe? Mo challenge ẹ̀, tó bá gbọ́ interview yìí, mo challenge ẹ̀ kó bọ́ síta pé gbogbo nǹkan tí mo sọ lórí interview yìí pé irọ́ ni, kó bọ́ síta kó wá sọ pé irọ́ ni. Mo challenge ẹ̀, evidence máa bẹ̀rẹ̀ sí kó jáde lóríṣiríṣi. Mo challenge wọn kán wá sọ pé gbogbo nǹkan tí mo sọ lórí interview yìí irọ́ ni, kó ní kálukú wa máa jáde pẹ̀lú receipt.
Ó dáa, ẹ lórí ọ̀rọ̀ títí owó iléèwé ọmọ tẹ́ sọ pé ẹ̀ ń san yẹn, ṣé ẹ sì ń san dàsìkò yìí?
Mi ò sọ mọ́ o. Ìgbà tó ti di pé ó ti ń kun receipt fún mi, tí ó ti ń sọ pé ẹ wípé èèyàn kan fẹ́ wá wípé kán má bàa jẹ́ ọmọ pé kinní kan kinní kan, ìfilẹ̀ lórí ọwọ́ ẹ̀, mi ò fẹ́ problem. Lásìkò bá ti tó, èmi ò need ọmọ látọwọ́ ẹ̀, access sọmọ mi nìkan lèmi need, ṣe get? Tí n bá ti ṣe DNA, tó bá ti lè sọ fún mi pé lótìtọ́ àti lódodo biological child mi lọmọ yẹn, òun ló kéré jù nǹkan tó lọ lè mo lè gbé bùkátà ọmọ yẹn láti bèrè ayé ẹ̀ títí tó máa fi marry.
Tí n bá gbọ́ gbólóhùn tẹ́ sọ́nsìn ń tẹ̀ ń sọ báyìí ni wípé ẹ̀ ń béèrè fún DNA ọmọ yín.
Máa bè bẹ́ẹ̀ ni o, kó tó di pé mo take over pẹ̀lú pé gbogbo rògbòdìyàn pé ẹ wọ́n ṣe wọ́n ṣe gbá wọ́n ṣàwọ́ káàkiri yẹn, mo máa ṣe DNA test ọmọ yẹn. Mi ò doubt paternity ọmọ yẹn, mo kàn fẹ́ sure ni. Mo máa ṣe DNA. Nǹkan tó anybody, nǹkan tó bá kan anybody, kò kọ́kọ́ tó kan anybody. Ṣé bẹ́ẹ̀ mo ní family mi, mo ní life mi, my run ẹ̀. Gbogbo ẹjọ́ tí everybody bá ń sọ online wàhálà titi wọn nìyẹn. Tó bá ti kan time titi wọn, tó bá ti di family titi wọn, káwọn kan lọ wá bó ṣe máa ṣe fúnra wọn, kán ṣe bó bá ṣe pay wọn. But èmi o, lọ́kàn tèmi o, nǹkan tí máa ṣe nìyẹn, kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe sí.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ó jókòó. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé yìí gangan, ǹjẹ́ ó ní nǹkan kan tẹ́ ẹ rò pé bóyá àwọn èèyàn lè bá yín ṣe sí tàbí ẹ lè èèyàn yín fúnra yín lè ṣe sí láti kàn jẹ́ kí bí ogun ó mí lórí ọ̀rọ̀ yìí?
No, kò, èmi ò nídìí àmọ̀ràn anybody láti ta torí wọn síbẹ̀ ìgbà tèmi àtọmọbìnrin yẹn pàdé. Kò sí anybody tó wà níbẹ̀ ìgbà gbogbo kíní yẹn ṣẹlẹ̀. Òun ló gbéra ẹ̀ lọ sórí Gistlover. So gbogbo nǹkan tí anybody bá ń sọ, wàhálà tí gbogbo wọn láì nìyẹn. But point tèmi kàn fẹ́ fà jáde ni pé ṣé tó bá jẹ́ àwọn ni, ká assume, ká kàn assume o, mo kàn sọ ní o, kò jẹ́ kó ṣẹlẹ̀, ká kàn assume pé ìyàwó ọmọ wọn ó ń gbé pẹ̀lú wọn nulẹ̀, ọmọ wọn wà ń lu òyìnbó, ẹnìkan wá ń bá ọmọ wọn sùn, ó ń bá ìyàwó ọmọ wọn sùn, tẹ́ pé ó mú un lọ sọ́dọ̀ wòlíì ní ọ̀dà orúfọ̀n tọ́jọ́ wà lólè kan náà tó ń tojú bọ ilé wòlíì, tí wòlíì sọ fún pé má worry, ọkọ yẹn kò ní padà wá fẹ́ ẹ mọ́, tẹ́ni ẹ̀rẹ́ ti torí ẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá ẹ̀sùn kó dẹ̀ gbà. Ṣé tó bá jẹ́ àwọn ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ online tó kàn sọ̀rọ̀ bí arìndìn, ṣé tó bá jẹ́ àwọn ni ṣọ́ máa gbárù ẹ̀? Ẹni kò sí anybody ní ayé tó máa gbárù kan báyẹn. Gbogbo yẹn ọ̀rẹ́ ṣe big deal.
Ó dáa.
Tó bá fẹ́ lọ, mi ò wáyé, mi ò lè di ẹ mọ́lẹ̀. Tó bá fẹ́ lọ lọ, kò ń ṣe big deal. Ṣe get? Mi ò ilé ayé ò gbà, mi ò ṣe nǹkan tó máa mi ní fipá mú ẹ mọ́lẹ̀. Àtijọ́ táláyé ti dáyé lọkùnrin àtobìnrin ti fi wọn lẹ̀ tí ó dẹ̀ tí peace dẹ̀ máa wà tí ò ní sí wàhálà àti ìdààmú.
Ṣe get? So èmi ò.
Ọ̀dà. Àwọn kan sọ wípé ó ti pẹ́ jù tí ẹ ti fi wọ́n sílẹ̀ sí Nàìjíríà tẹ́yìn ti wà lókè òkun, pé eléyìí gan lè fà á.
Ẹjọ́ tó lọ́nà, tí ò bá sí àyè fún mi, ṣé mi ní immigration ni? Tí ò bá sáyè fún mi, tí máa ṣe nǹkan tó máa jẹ́ kí life mi, tó máa jẹ́ kí life gbogbo wa dáa, tí wọn bá ti dá mi lóhùn, kò sí nǹkan tí máa ṣe sí. Ìgbà time tí máa lọ, ó bọ́ sí time COVID, ẹ̀dẹ̀ mọ́ gbogbo rògbòdìyàn ṣe wà. Wọ́n bá sọ pé kì í fine o, nǹkan tí mo fẹ́ ṣe, nǹkan tí mo fẹ́ ṣe lé, mo ní plans fún life ara mi náà yàtọ̀ sí pé èèyàn kan wà Nàìjíríà. So tó bá sọ pé ó ti pẹ́ jù, wàhálà títí wọn nìyẹn. Tí ìgbà tí lórí ọ̀fẹ́ àti wá sí Nàìjíríà, mi lórí ọ̀fẹ́ àti wá ní ó díjọ́ everybody náà, gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn náà, tó bá ti tó time tí wọn náà, táwọn náà bá ti wá sí lóyìnbó kan ṣe bó bá ṣe pay wọn, bó bá ṣe gbà ní everybody ṣe get.
Ó dà, àwọn kan sọ pé ó ti nígbà kan tí ẹ fẹ́ gbé ọmọ sá lọ, pé tẹ fẹ́ gbé ọmọ wá sókè òkun, ṣé lóòótọ́ ni?
Báwo ni mo yẹ máa gbé ọmọ sá lọ? Kò possible láti gbé ọmọ sá lọ láì gba consent, ṣe get? Láì gba consent lọ́wọ́ ìyá.
Consent àwọn wo?
And secondly ni pé ìgbà tí mò ń ṣe, kò sí any application yẹn tó bá wà familiar pẹ̀lú bọ́n yẹn máa ń ṣe application, wọ́n máa ń béèrè pé ṣéyàn ní dependent tó lè padà tẹ̀lé yàn wá later lọ́jọ́ iwájú, so that kò ní fa problem tí wọ́n bá fẹ́ padà ṣe application fún dependent yẹn. Ṣe understand? And to be honest with you, mi ì fẹ́ fi ọmọ yẹn sí, ṣe get? But ìyàwó mi gangan gangan ló sọ fún mi pé irọ́ ò fi sí o, ó lè fẹ́ wá lọ́jọ́ iwájú náà, kinní kan kinní kan. Fúnra ara ìyá ọmọ ìkẹrì ló gbé ọmọ yẹn lọ síbi tó ti lọ ṣe medical.
Ìyàwó yín tèwo? Ìyàwó yín tèwo?
Kí lẹ sọ?
Ẹni ìyàwó yín kan ló sọ pé kẹ́ ẹ fi sí i.
Ìyàwó mi gangan gangan tí mo fẹ́ gangan ní ṣùlọ́kà.
Ok, lókè òkun bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, òun ló sọ fún mi pé irọ́ o, gbé irọ́ o, o lè padà mú ọmọ yẹn wá later, a lè sọ àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú o, kinní kan kinní kan. Fúnra ara ìyá ọmọ ìkẹrì ló fi ẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sí Lagos Island tó lọ ṣe medical ọmọ yẹn. Fúnra ara ẹ̀ ló lọ síbẹ̀, tó gbé lọ síbẹ̀ fúnra ara ẹ̀. So ọ̀rọ̀ pé ọ̀kan fẹ́ gba ọmọ lórí ìgbà tó bá ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí bọ́n yẹn ṣe gba àwọn kinní yẹn ló máa máa assume. Kò dẹ́ ṣe first time tó máa ṣe gbogbo àwọn kinní yẹn ni ó ti máa assume. Ó jẹ́ ọ̀kan tẹ́ pé overthinker ní ṣẹ́gẹ́ tó ti máa tètè assume pé bí kan ṣe rí, bí kan ṣe rí. Tó
Ẹ má bínú nínú
bá nímọ̀ lọ assume pé ó sì lọ́ fẹ́ gba ọmọ lọ́wọ́ ẹ̀.
Ẹ má bínú, statement tẹ́ sọ ṣáájú, ẹ ní kódà ìyàwó yín lọ́hùn ló sọ pé kí ẹ fi orúkọ ọmọ yẹn sí, ọmọ yín yẹn sí. Ṣùgbọ́n ṣé ẹ máa wò pé méjì obìnrin, àwọn Yorùbá máa ń sọ pé kì í dénú.
Bẹ́ẹ̀.
Kí lẹ rí sí yẹn? Ojú òpó yẹn. Ṣé ẹ ń láǹfààní àti máa gbọ́ mi? Hello? Ṣé ẹ ṣì wà ńbẹ̀?
Méjì obìnrin dénú yẹn bí mo ṣe mo wà ń bí.
Ẹ yá, à ń gbọ́ yín.
So wọ́n ní òṣàjẹ́ pé méjì obìnrin ò dénú. Ilẹ̀ Yorùbá la wà, anybody lè fẹ́ anybody àtẹni, anybody lè fẹ́ yàwó, mo lè fẹ́ yàwó méjì tó bá kó kan anybody, tó bá máa dúró ni kó dúró, tó bá máa lọ ni kó lọ. Kò sí kan tó kọ anybody. Àjọ tá láti dáyé làwọn ẹni fẹ́ ìyàwó. So mi ò culture mi ò kò sọ fún mi pé dandan dandan gbọ́dọ̀ fẹ́ ìyàwó kan, ṣe get? Ìgbà tó dẹ̀ ti gbé nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, torí nǹkan tó ṣe, kò sí anybody tó máa gbárùn nǹkan tó ṣe. To be honest with you, mo lè sọ, mo máa repeat it again alright, káyọ̀ kò ṣe torí ọmọ tó wà láàrin wa láti lọ.
Ẹ má bínú.
Ọmọ máa ti lọ. Cause ó nígbà kan jẹ́ pé mo ó nígbà kan, ṣẹ́ gbọ́ mi?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ó nígbà kan tó yẹ pé actor kan, mi ìfẹ́ dárúkọ actor yẹn, actor yẹn ló wá láti Èkó tó wá bẹ̀, ó yẹ kó ti lọ́ngbà yẹn. To be honest with you, actor yẹn ló wá láti Èkó ńgbà yẹn tó wá bẹ̀ mí pé kí n jọ, torí mo sì fi sọ pé àbúrò ẹ ti yarí, ló sọ pé kíní kan kíní kan, ẹni yẹn drive wá láti Èkó tó wá bẹ̀ mí báyìí pé kí n jọ nítorí lọ, kí n má bínú, kíní kan kíní kan. So èèyàn tí ṣìnà bá ti wà nù DNA ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò ní stop ẹ̀. So.
Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn, ẹ tí ì dáhùn ẹ̀ tán. Ìyẹn ni pé ìyàwó yín lọ́hùn sọ pé òun faramọ́ kí ẹ fi orúkọ ọmọ yín yẹn tó wà Nàìjíríà sí ara dependant yín. Ẹ mọ̀ pé láàrin yẹn àwọn èèyàn máa wò pé sóbìnrin tó tún lè ṣerú ẹ̀ nú ayé wà. Ṣé ẹ gbọ́n tí mo sọ?
Òun fúnra ẹ̀ ló sọ pé mi ì gbọ́ nǹkan tẹ́ sọ.
Mo ní ṣe ǹgbọ́n àwọn èèyàn máa wò pé sóbìnrin tó tún lè ṣerú ẹ̀ tún wà nú ayé yìí.
Ẹ torí òun wá láti ilé eré ni, torí pé wọ́n kọ́ ni, ó dẹ̀ gbẹ̀kọ́. Ṣe get? Ẹ máa mọ orú èèyàn táwọn òbí ẹ jẹ́ pẹ̀lú wà tó kàn wù yẹn. Ẹ máa mọ orú èèyàn táwọn òbí ẹ jẹ́, ẹ máa mọ wọ́n yẹn tọ́. Ìgbà míì àmọ́ àwọn church báyìí gan-an jẹ́ pé wọ́n máa fẹ́ gbàdúrà ní church, á tún fi orúkọ ọmọ yẹn, á tún fi sínú Bible.
So gẹ́gẹ́ èmi màá tún máa ronú mi báyìí pé ṣé mo rán ẹ ṣe gbogbo kíní necessary, kò tún ní dá mi lóhùn, á tún forúkọ yẹn sínú báyìí, á tún máa gbàdúrà ṣe get. So irú èèyàn báyẹn ni mo fẹ́. Irú èèyàn tó mo fẹ́ ọ̀tẹ́ pé family ẹ̀ máa accept mi, ṣe get. To be honest with you, bàbá ilé ìtẹ́lọ́wọ́ Nàìjíríà, mi ì mọ ibi tí wọ́n gbé, mi ì mọ́lé wọn.
Ṣé ìwà dá wọn mọ̀ ni?
Ìjọ ti máa bí kí lẹ sọ?
Ṣé ìwà dá wọn mọ̀ ni?
Mo dá àwọn ọmọ, mo rí wọn lẹ́ẹ̀kan rí.
Ẹ wàá mọ́lé wọn?
Mi ì mọ́lé wọn. But wọ́n ti wálé mi rí, wọ́n wálé mi lẹ́ẹ̀kan ṣoṣo, mi ì mọ́lé wọn.
Ah, bó lẹ ṣe wá fẹ́ wọn?
So bàtà àwọn èèyàn sọ pé ẹ àti marry àti gbá àti ṣàrò, a marry o, kò sí any official marriage, even introduction tó kéré jù lọ nílé ayé kò sí láàárín wa.
Ó dáa. Níbi tọ́rọ̀ wá dé yìí, ká má bàa máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pejò, ká sì má bàa fàágùn jùjùjù. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan báyìí. Kí ni tẹ́ ẹ fẹ́ gan báyìí?
Èmi mi ò fẹ́ kankan o, to be honest with you. Gbogbo ilé táwọn èèyàn kan sọ pé ẹ Jọkẹ́ Múyìwá ó ṣe gbá ó ṣàwo kán mẹ́nu kúrò lórí ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ṣẹ̀? Èmi ni èmi lẹ́ everybody rí pé mo ṣẹ̀. Ṣé bẹ́ẹ̀ mo ṣàṣe má ṣe? Èmi ni kán dìmú káwọ̀ rí kán bù mí so kán fi Jọkẹ́ Múyìwá sílẹ̀, ìyẹn pè báyẹn, kán drag mi torí kò sí kankan tí ìyá ẹ̀ fi ṣe. But nǹkan tí mo fẹ́ sọ ká tó parí ni pé Ọlọ́run máa dá ẹni tó bá fi eyín pẹ́ran. Ṣé bóun náà bímọ títí ẹ̀, ọmọ títí ẹ̀ náà ó dẹ̀ máa má rí ìjọ kan, òun náà máa jẹ́ mọ́dà ìlọ èèyàn kan. But reason tí mi ṣe ní sọ pé nǹkan tó bá ṣe sí ìyá tèmi wọ́n máa ṣe sí òun náà ni pé torí pé ọmọ mi ó wà involved, èmi àti ẹjọ́ lọ́mọ papọ̀, ṣe get. So gbogbo bọ̀ èmi mọ̀ pé kò sí nǹkan tí ọba ṣe ilé ayé, gbogbo nǹkan tí ọba gbìn ilé ayé èèyàn máa kà, ṣe get. Gbogbo ilé tó sọ pé kìnnìkan kìnnìkan, gbogbo ilé tó wá ṣe yẹn, oníkálukú máa bímọ títí ẹ̀. Ìjọ tí ìjọ gbogbo anybody tó bá dẹ̀ bímọ títí wọn ẹ̀, karma, èmi believe nínú karma gan, ó máa padà wà nílọ́po ìlọ́po. Tó bá jẹ́ pé èmi náà ni mo jẹ̀bi, èmi bẹ́ẹ̀ mi náà lọ́mọ tèmi náà, ìyẹn ò ṣe big deal náà. But tó bá jẹ́ pé òun náà ló jẹ̀bi, òun náà lẹ́lẹ́dàá títí ẹ̀ náà, ṣe understand. So nǹkan tó bá tọ́ sóníkálukú ni Ọlọ́run máa fi san ẹ̀san, ṣe get. So èmi ò ní nǹkan tèmi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ pé kí n máa báyọ̀ kan pariwo, kí n máa báyọ̀ kan ṣe ọ̀rọ̀ yìí gan, mo máa fi ń catch cruise gan bí mo ṣe wà yìí. Ìjọ tó bá tún ti yí sí mi lórí, màá tún wá sàn láì, màá tún dá ọ̀rọ̀ ẹlẹ́, àwọn èèyàn tó sọ̀rọ̀ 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 tó wálẹ̀ lára wọn.
Ẹ sọ ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, má bínú, mo tún fẹ́ padà síbẹ̀. Nígbà tẹ́ sọ̀rọ̀ DNA lẹ́ẹ̀kan, ṣé èèyàn kan ló fún yín lámọ̀ràn bẹ́ẹ̀ ni àbẹ́yìn fúnra yín lẹ́ẹ̀kan rò ó?
Anybody ò fún mi lámọ̀ràn. Tó bá ti di pé ó ti di pé obìnrin ti ń ṣe bákan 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 bákan, èmi ò believe pé DNA jẹ́ big deal, ṣe understand. Ní society tàwa lè ní most of àwọn ọmọ tó máa ń gbé fún bàbá gan-an wọn, àwọn bàbá yẹn ò kì í ṣe bàbá wọn. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́, mo ìlọ́rẹ̀ẹ́ kan àbí bíi méjì tẹ́ pé wọ́n face irú same thing tẹ́ pé àdẹ̀padà mọ̀ pé àwọn kan ló lọ́mọ, ṣe understand. So èmi ò wá ní fira mi sínú position báyẹn. DNA ò kì í ṣe big deal, to be honest with you. DNA ò ṣe big deal rárá. Tó bá jọ́ ọmọ èèyàn náà ni, still náà love yẹn náà àti care náà ni. Tí ò bá jọ́ ọmọ mi, ah, ojú ó máa fi hàn sójú oníkálukú gbàgbà gbangba ni. Ṣùgbọ́n kò sí nǹkan kan tó bá dínú kéèyàn ṣe DNA fọmọ náà, kò sí ẹ̀sìn nǹkan kan tó bá dín bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ṣé, ẹ ṣé. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ sì kí àwọn èèyàn.
Àbáyọ̀mí Ayẹni lorúkọ mi. Mo dẹ̀ kí mo kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ètò látòrí Bẹ̀m̀bẹ̀, ṣé Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni àbí Bẹ̀m̀bẹ̀yẹkẹ?
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ ẹ̀. Mo kí everybody tó ń gbọ́ ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Iléeṣẹ́ yá máa gbèrú sí i lágbára Ọlọ́run.
Àmín.
Mo dẹ̀ kí everybody náà tó ń gbọ́ wa náà. Mo dẹ̀ fẹ́ kí everybody náà kó máa farabalẹ̀ ńgbà mí, kó ṣe anybody tó bá sáré wá sí online, tó bá sáré wá sọ̀rọ̀ ló right. Àwọn kankan mìíràn tẹ́ pé second party lè decide láti má fẹ́ sọ̀rọ̀ lákàn tí kàn jẹ́ kí nǹkan kan slide, but kò ṣe gbogbo nǹkan náà still náà lèèyàn máa jẹ́ kó slide náà, torí tí rọ́bà ti ń wo àwọn nǹkan kan náà, èyí ó yẹ kí wọ́n protect image ẹ̀ one way or the other, you understand? So nǹkan tẹ́mi kàn feel nìyẹn.
Tọ́, ó dáa. Nínú àwọn àlàyé ọ̀rọ̀ yín látàárọ̀, ara tí ẹ ti ń rán mẹ́nu tẹ̀sí ti ń sọ ni wípé tí wọ́n bá tẹ́nikẹ́ni bá fẹ́ kojú yín, ẹ̀yin ni kí wọ́n kojú, kí wọ́n má ṣe lọ sí ọ̀dọ̀ Màmá Jọkẹ́ Múyìwá.
Kán fi ìyá yẹn lẹ̀. Kàn fi ìyá yẹn ò ṣe kankan, kò ṣe anybody, to be honest with you. Ebi eléyìí tó sọ pé wọ́n fẹ́ pa àwọn yẹn, ṣé bó ní wòlíì lò ó ní wòlíì kan, ẹni tó ń fẹ́ òun tó mú òun lọ sọ́dọ̀ wòlíì yẹn, wípé ibẹ̀ ni wòlíì yẹn ti ń sọ fáwọn wípé ẹ Kóun má ṣe nǹkan kan, kó wọ́n máa pa wọ́n fẹ́ poison òun o, wọ́n fẹ́ ṣe gbá, fẹ́ ṣàwo o, aṣọ tí mọ́mì rán fóun níjọ́ ìjọ ìwúyè òun o, aṣọ yẹn wọ́n fẹ́ fi ṣe nǹkan kan fún wọn, fẹ́ fi pa òun ní o. Ibi ẹni tó dẹ̀ ránṣọ fún dẹ̀ mú aṣọ, ó dẹ̀ bẹ̀ sí wọ́n nǹkan yẹn ṣe aṣọ yẹn, mọ́mì sì ń wọ aṣọ yẹn, tó yẹn ṣe big deal.
Size kan náà ń lò ní.
Size kan náà lò, kí ló kan mọ́mì pẹ̀lú kìíní? Aṣọ yẹn ó ti adjust, ó ti ń wọṣọ yẹn fúnra ẹ̀, so yẹn ò ṣe big deal.
Tọ́ ó dáa, ẹ já máa yọ̀ǹda yín níbi tá a bá dé yìí. Ẹ ṣeun. Tọ́ ọ̀rọ̀ rèé o. Yorùbá ní ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, wọ́n ní ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Bákan náà, wọ́n ní agbẹ́gbẹ́ nìkan dá. Yorùbá wípé àgbà òṣìkà ni. Tọ́ ẹ jẹ́ àjọ máa fòye gbé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, mọ̀ pé tí wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, ṣẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.